Àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Ẹsẹ̀ Bíbélì yẹn, ẹ jẹ́ ká tún tún kà. Kọ́ríńtì kejì orí 10, ẹsẹ̀ 5. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Mo fẹ́ ká tún kíyèsí nǹkan kan ní ẹsẹ̀ kíkà wa yẹn. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Àwọn nǹkan mẹ́ta pàtàkì kan kọ́kọ́ wà nínú ẹsẹ̀ yìí tí mo fẹ́ ká fojú sùn bá a ṣe ń tẹ̀síwájú nírọ̀lẹ́ yìí. Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo mẹ́ta ló wà nínú ẹsẹ̀ yẹn, gbogbo, gbogbo, gbogbo. Now, alákọ̀ọ́kọ́, àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Now, alákọ̀ọ́kọ́ yẹn mo ti ṣàlàyé díẹ̀ fún wa níbẹ̀ níjẹ̀jọ́. Gbogbo èrò. Now, mo ṣàlàyé ní ìjẹ̀jọ́ fún wa pé kìí ṣèrò rere nìkan, bẹ́ẹ̀ ni kìí sì ṣèrò búburú nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò la wá fúnra wa ń rò nínú ọkàn wa léètọ́ ẹ pé ó yàtọ̀ sí èrò ti Ọlọ́run. Ẹ máa wò ó gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, ọ̀pọ̀lẹ́tò táwa ṣe tó yẹ pé ó yàtọ̀ sétò Ọlọ́run fún wa, ṣùgbọ́n Ọlọ́run fọwọ́ lẹ́rán ń wò wá. Ọ̀pọ̀ ní èrò táwa ń rò tó yàtọ̀ sérò titọ́ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run fọwọ́ lẹ́rán ó ń wò wá. Ká tó lè rí àṣeyọrí ṣe látinú gbogbo èrò wa, ẹ má gbàgbé pé ìṣe òun náà ló ń tẹ̀lé èrò. Ká tó ṣe nǹkan kan, àkọ́kọ́ rò ó. Nígbà tí Olúwa wa Jésù Kristi tó ń sọ̀rọ̀ nípa bí ọkàn ènìyàn bó ṣe rí, ó ní láti inú ọkàn, láti inú ọkàn ó ní èrò búburú tí máa ń jáde wá. Ìyẹn ni wípé èrò òun ló ń síwájú ìṣe àti ìhùwàsí wa. Mo lè rántí ìránṣẹ́ Ọlọ́run kan sọ̀rọ̀ kan. Ìránṣẹ́ Ọlọ́run yẹn ayé mọ̀ ń ká ni, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti sùn nínú Olúwa báyìí. Ìlú èdè pẹ̀lú mọ̀ ń ká, àgbáyé mọ̀ ń ká ni wọ́n. Ṣùgbọ́n nínú ara àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí bàbá yẹn sọ, ọ̀rọ̀ kan wá sí mi láti wákàtí díẹ̀ sẹ́yìn, lọ̀rọ̀ yẹn ti ń lu agogo nínú ọkàn mi. Bàbá yẹn sọ pé àwọn lọ sí ilé ẹ̀kọ́ oníwàásù fún ọdún púpọ̀ láti lọ rèé kẹ́kọ̀ọ́ nípa Ọlọ́run. Ṣùgbọ́n ó bà àwọn lọ́kàn jẹ́ pé nínú ìṣàwárí àti àkíyèsí àwọn nígbà tí àwọn ń tẹ̀síwájú nínú Olúwa, àwọn rí i pé gbogbo àwọn ẹ̀kọ́ táwọn lọ kọ́, ó ń kọ́ àwọn, ó ń kọ́ wa bó o la ṣe lè ṣe iyèméjì Ọlọ́run ni, láti lè ṣe iyèméjì agbára Ọlọ́run. Torí pé kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ kà, ẹ kọ́kọ́ rò pé a ṣẹlẹ̀ lè rí bẹ́ẹ̀. Ìdí nù tó fi jẹ́ wípé a máa rí onírúurú ìtumọ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run máa ń fún ọ̀rọ̀ Ọlọ́run. Ó láwọn lọ kọ́ bá a ṣe máa ń ṣe kíni, bá a ṣe máa ń ṣiyèméjì Ọlọ́run. Ó ní.
Ṣùgbọ́n lọ́gán táwọn gbé èrò ti ilé ẹ̀kọ́ táwọn kọ́kọ́ gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan, táwọn wá gbá Bíbélì mú gẹ́gẹ́ bí pé ọ̀rọ̀ yìí èmi ni wọ́n kọ sí, kò ń ṣe pé nìkan kan, kì í ṣe pé ntẹ́nìkan bá sọ fún mi nípa ẹ̀ ni mo fẹ́ gbàgbọ́, ṣùgbọ́n nígbà tí mo bá ti kà á, mo gbà pé èmi lọ́lọ́run bá wí. Ó ní àtìgbà yẹn ní ìdè èrò ènìyàn, ìgbà yẹn lèrò yẹn ti já nínú ayé àwọn. Ìránṣẹ́ Ọlọ́run tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, wọ́n ṣe takuntakun púpọ̀ gẹ́gẹ́ bí ìrí ènìyàn. Oríṣiríṣi àwọn nǹkan òun náà la mọ̀ tá a sì lè rí gbogbo àwa tá a bá mọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run tí mò ń sọ nípa rẹ̀. Ìyẹn ni pé wọ́n sọ èrò wọn kalẹ̀. Àpọ̀pọ̀lọpọ̀ àwọn èrò táwa náà ń sàbálé lórí nípa ọ̀pọ̀lọpọ̀ tá à ń gbọ́ sétí, àwọn ẹ̀kọ́ tá à ń kọ́, àwùjọ tá à ń darapọ̀ mọ́, agbo àwọn èèyàn tá a bára wa, orí ìyẹn là á bẹ̀rẹ̀ sí ní máa ṣàṣàrò lé lórí. Ibẹ̀ náà sì ni ìpẹ̀kun ìgbésẹ̀ tá a fẹ́ gbé, ibẹ̀ náà ni ọmọ. Bá a fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ nítorí àlàkalẹ̀ ènìyàn, bóyá ẹ̀mí mímọ́ Ọlọ́run ṣe ẹ̀fẹ́ gbé wa lọ síbì kankan, a ní gbà láti ṣíṣẹ̀ padà kúrò níbi tá a wà nítorí àlàkalẹ̀ ènìyàn. Bá a bá ṣe ẹ̀fẹ́ láti ṣíṣẹ̀ padà, á dàbí wípé bóyá ajá láìgbọràn tàbí pé a jẹ́ alágídí ọkàn tàbí oní tinú mi ni mo fẹ́ ṣe, bẹ́ẹ̀ ló fẹ́ rí. Ó dìgbà tí a bá gba orí ọ̀fẹ́ tó ń sọ gbogbo èrò kalẹ̀, tó sì mú gbogbo àwọn èrò tí ń gbéra wọn ga sí ìmọ̀ Ọlọ́run, tó mú wọn wá sí abẹ́ ìtẹríba fún Kristi gẹ́gẹ́ bí ẹsẹ̀ ìkarùn-ún yìí ti sọ fún wa. Nínú àlàyé tí mo ṣe tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tó síwájú, mo ṣàlàyé fún wa wípé agbára sísọ gbogbo èrò kalẹ̀ yìí dàbí ìgbà tí àwọn agbófinró tí wọ́n bá ń lo ẹnìkan tàbí nígbà tí wọ́n bá ń lo agbára tá a fi fún wọn láti mú kí àwọn ènìyàn kí wọ́n fi tipátìkúùkù láti fi túláàsì láti fi ṣe nǹkan wọ́n yóò wù wọ́n láti ṣe tàbí kò wù wọ́n láti ṣe. Mo jẹ́ kó yé wa, mò ń ṣàlàyé fún wa nínú abala àkọ́kọ́ ẹ̀kọ́ yìí pé èrò tiwa, gbogbo àwọn èrò táwa ń lérò pó dára lójú wa, púpọ̀ rẹ̀ òun náà ni ó dára lójú Ọlọ́run. Gbogbo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kà ní ìjẹjọ yẹn, a lè tó padà lọ síbẹ̀ ká lọ ṣàtúnkà rẹ̀ nígbà tí a bá délé. À ń tẹ̀síwájú ní ìpele tí a ti dúró ní ìjẹjọ. Kókó ẹlẹ́ẹ̀kẹta ìyẹn ni agbára láti pàdé alágbára. Ibí ni mo ti ń ṣàlàyé fún wa pé ayé yìí kò sí ẹnìkan tó fẹ́ gbé ayé yìí láì lágbára tó lè rí àlùyọ kankan ní, tó lè lálùyọ kankan ṣe. Ìdí nìyẹn tí Ọlọ́run fi ń pè wá nínú ìwé Éfésù orí ìkẹfà láti ẹsẹ̀ ìkẹwàá tí ó fi ń pè wá láti jẹ́ alágbára nínú Olúwa. Ìwé Éfésù orí ìkẹfà láti ẹsẹ̀ ìkẹwàá, ó ní lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Kì í ṣagbára tá a fi ń gbé àga sókè, kì í ṣagbára tá a fi ń fa igi tu, kì í ṣagbára tá a fi lè ti ọkọ̀ bọ́kọ̀ bá dúró tí ọ̀lọ́mọ ìyẹn kọ́, ṣùgbọ́n agbára nínú Olúwa. Ìyẹn lè wà lẹ́gẹ́lẹ́gẹ́, kéèyàn jẹ́ nìkan tó yẹ pé wọ́n wò pé eléyìí ò lè jẹ́ kọ̀ọ̀kan tán, kó sì jẹ́ alágbára nínú ẹ̀mí. Èèyàn sì lè tóbi gbangba kọjá wípé wọ́n bá kọlù gànà, ìgànná ó wo ni.
Tó bá fa igi, igi ó tu ti gbòǹgbò ti gbòǹgbò ni, kó sì jẹ́ èèyàn yẹpẹrẹ tí ò jámọ́ nǹkan kan nípa ti tẹ̀mí. Ìrísí tójú ọ̀tọ̀, ìrísí ti tẹ̀mí ọ̀tọ̀. Ṣùgbọ́n nítorí àǹfààní tiwa, Ọlọ́run ń pè wá lákìyèsí nínú ibi kíkà yìí, Éfésù orí 6 ẹsẹ̀ 10. Ó ní, lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí àrékérekè èṣù, nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara lé àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi, nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Láti ẹsẹ̀ 14 tí mo dé yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ìhámọ́ra tá a ní láti lò gẹ́gẹ́ bí alágbára tí ń lọ rèé pàdé alágbára mìíràn. Mò ń ṣàlàyé fún wa nínú ẹ̀kọ́ tá a lò kọjá pé nígbà tí alágbára kan tó bá fẹ́ lọ pàdé alágbára, gẹ́gẹ́ bí ẹsẹ̀ ìwé mímọ́ níbi tí Jésù Olúwa ti ń sọ fún wa nínú ìwé Mátíù tá a kà, tó ń sọ fún wa pé kò sẹ́nìkan kan tó fẹ́ lọ pàdé, kò sẹ́nìkan tí ó fẹ́ lọ pàdé alágbára tó náà ò ní gbé agbára èyí tó ju tẹni tí ń lọ rèé kò lójú tí ò ní gbé pàdé ẹ̀. Ó dàbí àwọn ọmọ ogun, ó dàbí sọ́jà, ó dàbí àwọn tí ń lọ rèé jagun pẹ̀lú àwọn ìlú kan. Ogun tí ń lọ rèé kojú ogun, wọ́n gbọ́dọ̀ mọ àwọn tí ń lọ rèé bájà. Náà irú àwọn tí ń lọ rèé bájà ni wọ́n fi mọ irú àwọn ọmọ ogun táwọn náà fẹ́ lọ fi dojúkọ wọ́n. Bí ó bá rí bẹ́ẹ̀, tí wọn ò bá láròjinlẹ̀ lórí èyí kó tó di pé wọ́n lọ, ó dájú wípé ọ̀tá tí wọ́n lọ rèé dojúkọ á borí wọn. Ọ̀tá ò ní borí rẹ̀. Ẹ já kíyèsí àwọn ohun ìjà gẹ́gẹ́ bí alágbára tá a gbọ́dọ̀ ní láti mú lọ sójú ìjà. Ẹsẹ̀ 14, mò ń tẹ̀síwájú nínú ìwé Éfésù tí mò ń kà lọ. Ó ní ẹ dúró nítorí náà, lẹ́yìn tí a ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì ti di ìgbàyà òdodo nì mọ́ra. Alákọ̀ọ́kọ́, àmùrè òtítọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìgbàyà òdodo. Tí ẹ sì ti fi ìmúra ìyìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Ẹlẹ́ẹ̀kẹta ní ìmúra ìyìnrere àlàáfíà. Ó ní bàtà tiwa nípa tẹ̀mí. Ó tẹ̀síwájú, ó ní lékè gbogbo rẹ̀, ẹ mú apata ìgbàgbọ́, nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná ọfà ẹni ibi nì. Ìgbàgbọ́, ìgbàgbọ́, apata ìgbàgbọ́. Ìgbàgbọ́ ò ṣe nǹkan tẹnu o, kò ń ṣe nǹkan ẹnu, nǹkan nú ọkàn ni. Kódà ìgbàgbọ́ yẹn tún ní ìpele. Déédéé bẹ́ẹ̀ bá ṣe gba Ọlọ́run gbọ́ síbẹ̀ lẹ ṣe fẹ́ jèrè Ọlọ́run. Déédéé ìgbàgbọ́ tẹ́ ẹ bá ní nípa Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìgbádùn Ọlọ́run tẹ́ ẹ fẹ́ jẹ. Á yà yín lẹ́nu wípé Ọlọ́run ń ṣe nǹkan kan fáwọn kan, kò sì ṣe fáwọn kan. Kí ló fà á? Ǹjẹ́ Ọlọ́run ń sojú ṣáájú ni? Kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ò sojú ṣáájú. Déédéé ìgbàgbọ́, déédéé òṣùwọ̀n ìgbàgbọ́ kálukú, òun náà ló fi ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Bí ọwọ́ ṣe jẹ́ ohun tí à ń fi ń gba nǹkan lọ́dọ̀ ọmọnìkejì wa nígbà tí wọ́n bá fẹ́ fún wa ní nǹkan, bẹ́ẹ̀ náà ni ìgbàgbọ́ jẹ́ ọwọ́ nípa tẹ̀mí tá a fi ń gbà látọ̀dọ̀ Ọlọ́run nígbà tí Ọlọ́run bá fẹ́ fún wa ní nǹkan. Ẹ ké hallelujah. Ìgbàgbọ́ òun náà ni ohun tá à ń fi ń gba nǹkan lọ́wọ́ Ọlọ́run ńlá lè fi ṣe àpèjúwe ọwọ́ tá a máa ń nà nígbà téèyàn bá fẹ́ fún wa ní nǹkan, tá a fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ìgbàgbọ́ là máa ń lò láti gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ẹsẹ̀ 17, ó ní kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti idà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Àṣíborí ìgbàlà yẹn ni pé a gbọ́dọ̀ jẹ́ ẹni ìgbàlà, a gbọ́dọ̀ di ẹni ìgbàlà. Lẹ́yìn náà, a gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run. Èyí tó gbẹ̀yìn rẹ̀, ó ní pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀. Èyí ni pé àdúrà Àti ẹ̀bẹ̀. Ó ní kí a máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́. Ẹ kí hallelujah o. Láti lè lọ kojú ọkùnrin alágbára. Ta lọkùnrin alágbára náà? Sátánì ni àti gbogbo àwọn ọmọ ogun ẹ̀. Àwọn ní èrò búburú, wọ́n ní àwọn èrò tí ò dáa, èyí tó jẹ́ wípé wọ́n ní nínú ọkàn, ṣùgbọ́n Ọlọ́run ti gbé èmi àtẹ̀yin kalẹ̀ láti dojú ìmọ̀ wọn bolẹ̀, láti sọ ète Sátánì àti gbogbo àwọn ọmọ ogun ẹ̀, láti sọ ète wọn dasán. Ìgbà púpọ̀, ohun èlò tá a nílò láti pàṣẹ ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. Ìgbà tá a bá fi ìṣàkóso lé Kristi lọ́wọ́ pẹ̀lú sùúrù, ìṣẹ́gun dájú fún wa. Ìwé Matthew orí 12 ẹsẹ̀ 31. Ó ní tàbí ẹnìkan yóò ti ṣe wọ ilé alágbára lọ kí ó sì kó lé ẹrù, bí kò ṣe pé ó kọ́ de alágbára náà, nígbà náà ni yóò sì kó o ní ilé. Ó lè borí ọ̀tá láì jẹ́ pé o gbé agbára tó ju ti ọ̀tá lọ, o gbé pàdé ẹ̀. Èrò ọ̀tá, ìpinnu ọ̀tá láti sọ ọ́ dákúrẹ̀tẹ̀, láti sọ̀jọ́ dákúrẹ̀tẹ̀, láti sọ̀dílé dákúrẹ̀tẹ̀, ètò yẹn ò lè di bíbàjẹ́ bí kò ṣe pé a fi agbára tó kọjá agbára tèṣù, a fi kó lójú, a sì ṣẹ́gun ẹ̀. Kò ń ṣe tá a kàn ń fẹnu sọ, kò ń sọ̀rọ̀ ẹnu lásán. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A nílò agbára láti kojú agbára. Àwọn ọ̀rọ̀ tí a máa ń sọ nígbà púpọ̀, wọ́n ní bí irin bá korin, ọ̀kan tẹ̀ fún kan ni. Bí a bá gbé ogun lọ sí ẹnu ọ̀nà ọ̀tá pẹ̀lú agbára Ọlọ́run, ìṣẹ́gun wa dájú. Nígbà tó bá jẹ́ wípé pẹ̀lú agbára Ọlọ́run la fi ṣe kíni, la fi gbé ogun lọ sẹ́nu ọ̀nà ọ̀tá. Torí pé Ọlọ́run wa ó wà pẹ̀lú wa, ogun ọ̀tá ò lè borí wa. Ẹ já wòwe Sámúẹ́lì kínní orí 17, ká wo ẹsẹ̀ 45. Ó ní Dáfídì sì wí fún Filistini náà pé, wọ́n mú idà àti ọ̀kọ̀ àti àwà tọ̀ mí wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá lé orúkọ Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ ti gàn. Ẹ ké hallelujah o. Láti gé ìtàn yẹn kúrú, ǹjẹ́ Dáfídì ṣẹ́gun àbí ó ṣẹ́gun? Dáfídì ṣẹ́gun nítorí pé ó tọ̀ Gòláyàtì lọ nípa agbára Ọlọ́run. Dáfídì jọmọdé nítòótọ́, ṣùgbọ́n pẹ̀lú agbára Ọlọ́run kọ́, kì í ṣagbára tiẹ̀, kì í ṣòye tiẹ̀, kì í ṣèmọ̀ tiẹ̀, kì í ṣèmọ̀ tiẹ̀. Sámúẹ́lì kínní orí 17, 17 ẹsẹ̀ 45 onímọ̀ọ́kà. Tá a bá kẹsẹ̀ tó tẹ̀lé, ó ní lónìí yìí li Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́. Èmi ó pa ọ́, èmi ó sì ké orí rẹ kúrò ní ara rẹ. Èmi ó sì fi òkú ogun Filistini fún ẹyẹ ojú ọ̀run lónìí yìí àti fún ẹranko ìgbẹ́. Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì. Bí wọn náà bá gbógun lọ síwájú ọ̀tá, bó ti wù kọ́tà ó kó sì gbọ̀nlẹ̀ tó, wàá borí ni. Ọlọ́run tó ti Dáfídì lẹ́yìn tó gun Gòláyàtì, tó jẹ́ olórí ogun àwọn Filistini tí ò lè borí ẹ̀, Ọlọ́run yìí ò kú, ó wà láàyè, ó ń bẹ síbẹ̀. Ó dájú kò sí ọ̀nà kankan tá a lè gbà ṣẹ́gun ayé, tá a lè gbà ṣẹ́gun ọ̀tá, àfi ká fi agbára Ọlọ́run dojúkọ wọn. A gbọ́dọ̀ sá. Ìdí tá a fi gbọ́dọ̀ sá fógun ọ̀tá, fógun èṣù, ìdí ni wípé ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ ń lo àpẹẹrẹ fún wa.
Kó lè yé wa ìdí tá a fi gbọ́dọ̀ sá nìyí. Tèmi àti yín tá a bá dìde, tá a kọjú síra wa, tá a fẹ́ bára wa jà, tí mo wá wò wípé bóyá agbára mi ò lè ka yín, tí mo fẹ́ sá fún yín, tí mo bá sá fún yín, bó ni màá kọ sí yín ná? Màá kọ̀yìn sí yín àbí? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló rí sọ́tà. Téèyàn bá ti sá níwájú ọ̀tá, èèyàn ti kọ̀yìn sọ́tà. Ṣùgbọ́n nínú gbogbo àwọn ohun ìjà tá a kà lẹ́ẹ̀kan, kò sí ọ̀kan kan tọ́lọ́run ṣe fún ẹ̀yìn ńbẹ̀. Ẹ ké hallelujah o. Ọlọ́run ò fi ààbò kankan sí ẹ̀yìn. Ẹnikẹ́ni tó bá kọ̀yìn sọ́lọ́run tàbí ẹnikẹ́ni tó bá kọ̀yìn sógun, tó bá kọ̀yìn sógun tí ò dojúkogun, kó ṣẹ́ ogun yẹn, ogun máa ń borí wọn, torí pé ọfà ọ̀tá ó ṣe kí ni o, yóò wọlé sí wọn lẹ́yìn. Ọfà ọ̀tá ò ní wọlé sí ọlá. Àmì ẹ̀ ni pé dojúkọ ogun náà pẹ̀lú agbára Ọlọ́run. A rí Gídíónì, ẹni tó jẹ́ aláìlera, ó ríra rẹ̀ gẹ́gẹ́ bí aláìlágbára, ó ríra rẹ̀ gẹ́gẹ́ bí ojo. Ẹ já wòwe Onídàájọ́ orí 6. Ṣùgbọ́n ojú tí Gídíónì fi ń wora ẹ̀ nígbà tọ́lọ́run darapọ̀ mọ́ Gídíónì, àyípadà ńlá ó dé báyé Gídíónì. Gídíónì òun lẹni tí a kọ́kọ́ fẹ́ kíyèsí nínú ìwé Onídàájọ́ orí 6. Mo fẹ́ ka ẹsẹ̀ 14 rẹ̀. Ó ní Olúwa sì wò ó wípé, lọ nínú agbára rẹ̀ yìí, kí ìwọ kí ó gba Ísírẹ́lì là kúrò lọ́wọ́ Mídíánì, èmi kò rán ọ bí? Ẹ ké hallelujah. Gídíónì yìí òun lẹ́nìkan tó yẹ wípé nígbà tọ́lọ́run kọ́kọ́ ń bá a sọ̀rọ̀, Gídíónì bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀ pé, èmi tí ń wọ̀ lágbára, èmi tí ń wọ̀. Àkókò yẹn wàhálà ńlá dé bá wọn débi wípé àwọn ọ̀tá wọn máa wá. Gbogbo ìgbìyànjú àti làkàkà wọn, àwọn ọ̀tá wá, wọ́n wá kógun jà wọ́n. Gbogbo iṣẹ́ wọn, gbogbo oko ìkórè oko wọn, àwọn ọ̀tá wá lẹ́ẹ̀kan náà wá kórè rẹ̀ lọ. Gídíónì wá wà níbì kan níbi tó ti ń pakà, ó rọra fira ìpamọ́, rọra gọ síbì kan, kó bàa lè jẹ́ wípé ńgbà táwọn ọ̀tá bá fẹ́ wá, tí wọ́n bá ṣe ẹ̀fẹ́ ṣe, yóò lè tètè mọ ibi tó fẹ́ gbà sá lọ. Gídíónì ò mọ̀ wípé nínú òye títòhún, Gídíónì ríra rẹ̀ bí aláìlágbára, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run darapọ̀ mọ́ tán, ogun tó dojúkọ Gídíónì ó di ìtẹ̀mọ́lẹ̀. Ogun tó dojúkọ wọn náà á di ìtẹ̀mọ́lẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run ni o, kìí ṣe pẹ̀lú agbára rẹ̀, pẹ̀lú òye àti ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run lógún bó ti wù kógun yẹn ọ̀gá tó ló fi lè tẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ á kíyèsí nítorí àkókò wa, mo kàn lè sọ díẹ̀díẹ̀ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run díẹ̀. Mo ti sọ fún wa nípa ti Gídíónì. Kí n tó dé Gídíónì ńkọ́, kí n tó dé inú ìwé Onídàájọ́ yìí ńkọ́, Mósè ńkọ́. Mósè sọ gbogbo èrò gíga ti Fáráò, Mósè sọ kalẹ̀. Yẹn ni pé ńgbà tí agbára kojú agbára, nígbà tí irin kan irin, ọ̀kan tẹ̀ fún kan. Ẹ̀yin èèyàn Ọlọ́run, mo ń sọ fún wa, mí mọ̀ díẹ̀. Ọ̀sán yìí, ó lẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Púpọ̀ làwọn àlàkalẹ̀ ètò ènìyàn tó ẹ̀pọ̀ yàtọ̀ sétò òun Ọlọ́run gédégédé. Òun dẹ̀ mọ̀nà tóun fẹ́ gbà láti yanjú ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àlàkalẹ̀ tiẹ̀ nínú ìrìn àjò rẹ fọ́sẹ̀ kọ̀ọ̀kan, èrò Ọlọ́run lè yàtọ̀ sí i. Ṣùgbọ́n gbẹ̀mí Ọlọ́run láàyè. Nǹkan kan tó wá bà ní lọ́kàn jẹ́ ń bẹ̀ ni wípé púpọ̀ wa ò sí ẹ̀ ṣetán láti gbẹ̀mí Ọlọ́run láàyè. Ìlàkalẹ̀ wa la gbọ́dọ̀ ṣe kí ni o, la gbọ́dọ̀ tẹ̀lé. Ọlọ́run náà wá dúró síbi ká wá fọ́ lẹ́rán báyìí, a máa wò wá. Kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ sí wa, a ní láti sọ gbogbo èrò wa kalẹ̀. Ká jẹ́ kọ́lọ́run darí èrò wa, ká jẹ́ kọ́lọ́run jó lórí èrò wa, ká jẹ́ kọ́lọ́run kó tọ́ ìṣiṣẹ́ wa. Ẹ jẹ́ á wò ó. Ìgbà tí ogun tó dìde sáwọn ọmọ Ísírẹ́lì, Ẹ wo ọ̀nà tọ́lọ́run gbà gbé Mósè dìde nínú ìdílé, nínú ààfin Fáráò yìí gangan láti tọ́ Mósè, èyí tọ́lọ́run lò gẹ́gẹ́ bí irin, èyí tó tẹ irin Mósè, èyí tó tẹ irin Fáráò tó tẹ, ibẹ̀ lọ́lọ́run ti gbé dìde. Èrò búburú láti sọ wípé àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ wà lábẹ́ ìsìnrú títí ayé, èrò ti Fáráò nìyẹn. Bóyá àwọn kan náà ti wà tí wọ́n sọ pé wọ́n náà fẹ́ wà lábẹ́ ìsìnrú. Bọ́lọ̀ ń ṣe fọ́ lẹ́rán ní gbogbo ìgbà tí Mósè ń dàgbà, tó ń wo Fáráò bó ṣe ń yọ àwọn èèyàn Ọlọ́run lẹ́nu, bẹ́ẹ̀ náà lọ́lọ́run fọ́ lẹ́rán lórí gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn á mú ọ̀sìn. Tákòókò bá ti tó, ẹ̀yin ẹ wo ọ̀nà bọ́lọ̀ ń ṣe gbé Mósè dìde ńgbà tákòókò tó lójú Ọlọ́run. Èrò ti Fáráò ọ̀tọ̀, èrò tọlọ́run ọ̀tọ̀, èrò Ọlọ́run àṣẹ láyé ẹ̀. Ìgbà tó tó àkókò, ọ̀nà tí èrò Fáráò tọ́gbà dojúbolẹ̀, òun pàápàá fúnra ẹ̀ kò mọ̀. Àwọn èrò gíga ọ̀pọ̀ gbà Mósè alọ́rẹ̀ bá Fáráò, a ní Olúwa ní kó jẹ́ káwọn èèyàn òun kan lọ sìn òun. Fáráò jẹ́ àwọn èèyàn Ọlọ́run wọ́n lọ, jẹ́ wọ́n lọ sìn. Fáráò máa bi Mósè léèrè pé ta lọ́lọ́run ọ̀hún gan-an? Tẹ́mọ̀ pé àwọn ẹ̀mí àìmọ́ kan wà, àwọn agbára kan wà, àwọn èèyàn kan gan wà débi wípé wọ́n á dúró, wọ́n ti wà nípò pé àwọn lọ́lọ́run. Tó bá tàkókò, nígbà tó tó àkókò fún Ọlọ́run láti fi títóbi rẹ̀ hàn láti pàṣẹ Mósè fún Fáráò àti gbogbo ìjọba ẹ̀, bọ́lọ́run bá ṣe lè ṣe nígbà yẹn, Ọlọ́run yẹn tó wà títí dòní. Tó bá tàkókò, èyí tí yóò mú kí gbogbo àwọn èrò tó ń gbéra wọn ga lòdì sọlọ́run lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, tá mú kí wọ́n tẹríba, Ọlọ́run yẹn á ṣe bẹ́ẹ̀. Mo ní yóò ṣe bẹ́ẹ̀. Àwọn ibi kíkà pọ̀ nípa ti Mósè yẹn, ṣùgbọ́n nítorí àkókò, torí pé a tó ní àwọn tí a tó fẹ́ lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Gídíónì lẹ́ni àkọ́kọ́ tá a kọ́kọ́ wò, àti wo Mósè gẹ́gẹ́ bí ẹnì kejì. Ọlọ́run lo Mósè nígbẹ̀yìngbẹ̀yìn, ogun Fáráò ó bómi òkun lọ ni, ogun ayé tiẹ̀ náà bómi òkun lọ ni. Ṣùgbọ́n agbára kan tó ju tiẹ̀ lọ, òun náà ló ṣiṣẹ́ nínú ayé àwọn ènìyàn Ísírẹ́lì, ẹni tí Ọlọ́run fi Mósè sí alákòóso wọn. Mósè yìí pàápàá atọ́dàgbà lọ́dọ̀ Fáráò yìí ni. Gbogbo èrò tí ń gbéra rẹ̀ ga lòdì sí ìmọ̀ Ọlọ́run láyé rẹ̀, gbogbo èrò tí ń gbéra rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa níbí báyìí, lórúkọ ti Jésù Kristi, Ọlọ́run tẹ̀ wọ́n mọ́lẹ̀. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀. A tún kíyèsí Dáfídì. Dáfídì lẹ́ni kẹta, ẹni tó jẹ́ wípé ọ̀nà tọ́lọ́run gbà lo Dáfídì yìí, ọ̀nà ìyanu ni. Ẹ jẹ́ á kọ́kọ́ kíyèsí àtọ̀dọ̀ Sọ́ọ̀lù. Nígbà tí Sọ́ọ̀lù tó bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan, tó ń ṣe bákan bákan, Sọ́ọ̀lù jọba nítòótọ́, ó sì wà lórí ìtẹ́, ṣùgbọ́n nínú ìṣàkóso ìmọ̀ tọlọ́run, nínú ètò Ọlọ́run lọ́hùn, Ọlọ́run ò rí Sọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọba mọ́. Àwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí ọba o, ó dẹ̀ wà lórí ìjọba lórí nínú ìlú, ó wà lórí ìtẹ́, kò tí ì kú. Ṣùgbọ́n nínú ọkàn Ọlọ́run, Ọlọ́run ò rí Sọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọba, torí pé Sọ́ọ̀lù ò ṣèfẹ́ Ọlọ́run. Ìpinnu, ìmọ̀tẹ́lẹ̀ àti èròǹgbà Ọlọ́run fáyé Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù ti sọnù, ó ti pàdánù ẹ̀. Àwa akẹ́kọ̀ọ́ kan níbí nípa ayé Dáfídì, ọmọ kékeré náà. Jẹ́jẹ́ mọ̀ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ bó ṣe wà ní Abẹ́ ìṣàkóso Sọ́ọ̀lù. Bó o ní í ṣe, ó ń ṣe jẹ́ẹ́jẹ́ ni. Ẹ máa wá kíyèsí ìgbótó àkókò kan, dípò kí inú Sọ́ọ̀lù ó máa dùn pé bóun bá ṣe ẹ̀ lọ òun ó rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún, inú rẹ̀ ò dùn, ó ń wọ́nà bó ló ṣe fẹ́ dojú Dáfídì bolẹ̀ ni. Nípa bẹ́ẹ̀, wọ́n ní bọ́lọ̀ ń bá wà fún yàn, bí gbogbo ayé bá gbógun tì í, ẹni Ọlọ́run wà fún ó padà ṣẹ́gun náà ni. Gbogbo bí Sọ́ọ̀lù ṣe ń gbìyànjú tó ń sapá lórí ayé Dáfídì, gbogbo ibi tí Dáfídì bá lọ báyìí, ó ń ṣẹ́gun ni. Gbogbo èrò búburú Sọ́ọ̀lù fún Dáfídì, Ọlọ́run ń ṣe kí ni o? Ọlọ́run dojú ẹ̀ bolẹ̀. Ẹ kọ́kọ́ kíyèsí kí n tó tò ní ẹsẹẹsẹ. Àkókò kan ká tó sọ̀rọ̀ nípa ti Gòláyàtì, ẹni tí Sọ́ọ̀lù pa àbí Dáfídì pa. Ẹ rí i pé nínú gbogbo ìrìn àjò Dáfídì, Sọ́ọ̀lù ti ń kíyèsí wípé Ọlọ́run ń bẹ pẹ̀lú ọmọ yìí. Ọmọ kékeré ni. Sọ́ọ̀lù wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba, gbogbo ayé ń wò gẹ́gẹ́ bí ọba, ṣùgbọ́n nínú èrò Ọlọ́run, nínú ètò Ọlọ́run, Ọlọ́run ti fi Dáfídì jọba dípò Sọ́ọ̀lù. So Sọ́ọ̀lù kàn wà, ọkàn dí gẹrẹwu níbẹ̀ ni. Ẹ ké hallelujah. Sọ́ọ̀lù wà ń wá gbogbo ọ̀nà, ó ń wá gbogbo ọ̀nà láti dojú Dáfídì bolẹ̀. Ó ní mo mọ èrò tí màá rò, mo mọ tí màá ṣe. Ọwọ́ náà, ó wá fi ọ̀kan nínú ọmọ ẹ̀, ó fi dẹ pàkúté fún Dáfídì. Ó fi kan nínú àwọn ọmọ rẹ̀ lóbìnrin, ó fi fún Dáfídì, ó pé kí Dáfídì ó fẹ́. Pé ǹgbòun bá ti dànà, tí Dáfídì ti dànà òun, tó ń dànà ẹ̀ tó àwọn ti sọ òun aláǹfààní láti pàṣẹ ọmọ ẹ̀ yóò lè wọlé sí Dáfídì la. Gbogbo ọgbọ́n tó dá láti pàṣẹ ọmọ rẹ̀ yìí, òfo ìjọ́ kejì ọjà, òun náà lọ padà bá ń bẹ̀. Gbogbo ọ̀nà àrékérekè tí ọ̀tá tó lè ti lu ẹnikẹ́ni tàbí tó lè fẹ́ gbé ẹnikẹ́ni kalẹ̀ láti dojú rẹ̀ bolẹ̀, Ọlọ́run tí ò padà lẹ́yìn Dáfídì kò ní padà lẹ́yìn ẹ̀. Gbogbo ọgbọ́n tí Sọ́ọ̀lù ń gbá, gbogbo èrò búburú, èrò tí ò bógo Ọlọ́run mu, tí ò lọ pẹ̀lú ìlàkalẹ̀ Ọlọ́run. Èrò ẹ̀dá ọ̀tọ̀ ni. Ọlọ́run ló ní ètò, ló dẹ̀ ní àlàkalẹ̀ tó gbẹ̀yìn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ha! Sọ́ọ̀lù ń ronú, ó sá gbogbo ọ̀nà, gbogbo okùn, gbogbo tàkúté, gbogbo àwọn tó dẹ sílẹ̀ fún Dáfídì. Dáfídì ò kó bẹ̀. Dáfídì ò kó síbẹ̀. Ìwọ náà ò ní kó sókun ọ̀tá. Kó kó síbẹ̀. Ìgbà ó tó yá, gbogbo oríṣiríṣi àwọn ọ̀nà, àwọn nǹkan tó le, àwọn ibi tó le, tó le tó yẹ wípé ó lè taari Dáfídì sí kó lè gbẹ̀mí ẹ̀. Torí pé òótọ́ àkókò kan gan, òun fúnra ẹ̀ ti mọ̀ pé Dáfídì ní ó jọba lẹ́yìn òun. Bani òkè ń tó ṣẹlẹ̀ ni pé kàkà tí Dáfídì ó bá fi jọba lẹ́yìn òun, ọmọ òun Jónátánì ní ó yá jọba. Jónátánì sì ti mọ ọkàn Ọlọ́run pé Dáfídì ní Ọlọ́run fẹ́ kó jọba nípò bàbá òun. Bàbá ẹ̀ wà lórí ìtẹ́ o, bàbá ẹ̀ tí kú. Débi pé Sọ́ọ̀lù ti ń sa gbogbo pa, gbogbo ọ̀nà tí Sọ́ọ̀lù sá ń sà ní pé ó fẹ́ pa Dáfídì. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀dákẹ́dá tó ń wọ́nà láti paná ògo rẹ lójú ayé rẹ lórúkọ ti Jésù Kristi, ìwọ ló kọjá lórí bojì wọn. Ẹ sórí, ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ kan fún wa. Àì gbàdúrà pé ká máa gbàdúrà lòdì sọ́ta, ṣùgbọ́n ta gangan fúnra ẹ ti gbàdúrà fúnra ẹ. Bẹ́ẹ̀ni wípé ẹni tó bá bá mi jà, Ọlọ́run lòun ó bá wọn jà. Ẹni ó bá bọ́ ọjà nígbà tó ti jọ́mọ Ọlọ́run, Ọlọ́run lòun ó bá wọn jà.
Èyí ò ní wípé Ọlọ́run èé jíjẹ bí, Ọlọ́run èé jíjẹ bí. Má bá yàn jà. Ìdí nu tí mo fi máa ń pariwo rẹ̀, tí wọ́n máa ń sọ fún gbogbo wa: má dìtẹ̀ mọ́ yàn, má wọ náà ṣubú èèyàn. Sọ́ọ̀lù gbogbo ọ̀nà ló ń gbà, tó ń wá ọ̀nà ṣubú Dáfídì. Gbogbo èrò ẹ̀, bọ́ bá sọ̀rọ̀ nínú gbogbo ọ̀rọ̀, nínú gbogbo ìlépa, gbogbo ìgbésẹ̀ rẹ̀ pẹ̀lú Dáfídì, ọ̀nà bó ní ọ̀sà ṣe wá ọ̀nà bí ó ṣe pa Dáfídì ni. Gbogbo èrò náà ni pé kí Dáfídì ó má bàa jọba. Èrò Ọlọ́run ni kí Dáfídì ó jọba. Èrò Sọ́ọ̀lù ni pé kí Dáfídì ó má jọba. Òkú á máa jọba, kò lè jọba. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run wà lẹ́yìn Dáfídì, bógun náà ṣe le tó, Dáfídì ṣẹ́gun ni. Ìwọ náà ṣẹ́gun. Dáfídì sọ èrò gíga ti Sọ́ọ̀lù tí ó gbé ara rẹ̀ ga ju èrò Ọlọ́run kalẹ̀. Ó fi gbogbo sùúrù àti ìtẹ́lọ́rùn tẹríba lábẹ́ ìṣàkóso. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ti kọ Sọ́ọ̀lù sílẹ̀, ṣùgbọ́n kò fẹ́ láti jẹ́ kí Dáfídì dé orí ìtẹ́. Ṣùgbọ́n nígbẹ̀yìn, èrò rẹ̀ wá sí abẹ́ ìtẹríba fún ògo Ọlọ́run láti fi Dáfídì sí ààyè tọ́lọ́run ti pinnu fún un. Bẹ́ẹ̀ ni ó rí fún wọn náà. Dáfídì ó tó àkókò kan, ó gbàdúrà kan. Ó ní, Olúwa, má jẹ́ kí ènìyàn kó borí. Mo wá wò ó, ènìyàn, mo wá kíyèsí wípé òkè a jẹ́ pé nígbà tí èṣù bá gbé èèyàn wọ̀ nígbà míì, làá máa rí irú ìbéèrè tí ọmọdé ìbéèrè láàárọ̀ pé ṣé ejò lè sọ̀rọ̀ ni? Ntí Bíbélì kọnu, ntí Bíbélì wínú, ejò lọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí. Ejò sọ̀rọ̀ pé èṣù wá ṣe báyìí. Bẹ́jò bá kọ́ ló sọ̀rọ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ náà kọ́ ló sọ̀rọ̀ fún Bálámù. Hello? Ejò sọ̀rọ̀ ní táìmù yẹn. Oríṣiríṣi ẹ̀dá, Ọlọ́run ló ní gbogbo ẹ̀dá níkàáwọ́, ó dẹ̀ lè lo gbogbo ẹ̀dá lọ́nà tó bá wù. Kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù ṣéṣù ni? Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ dá mi lóhùn. Kìí ṣèṣù. Sọ́lọ̀ ni? Kìí sọlọ́run. Ṣé èèyàn ni? Ẹranko. Ṣùgbọ́n bí ohun kí lọ́fọ̀? Ohun èèyàn lọ́fọ̀. Ẹ ká hallelujah. Ogun tó níbi tọ́lọ̀ ń pinnu fún ọ ò ní débẹ̀. Orí ogun yẹn ló fi ṣe àgà tó fi bọ́ síbi Ọlọ́run pè ọ́ sí. Ẹnì kẹta tá a fẹ́ wò nítorí àkókò, ó ní Èlíjà. Nítorí àkókò, àwọn ẹsẹ̀ Bíbélì tí ó wà lábẹ́ àwọn ọ̀rọ̀ yẹn pọ̀, ṣùgbọ́n mo fẹ́ ká tètè yára mọ́. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Àwọn èrò yẹn Ọlọ́run tó yẹ pé Ọlọ́run ti lò wọ́n láti sọ àwọn èrò gíga kalẹ̀ ni mò ń mú. Mo bẹ̀rẹ̀ lórí Gídíónì, mo bọ́ sórí Mósè, mo bọ́ sórí Dáfídì, ní ìsìn àti lórí Èlíjà. Ẹ̀yin náà mọ̀, Èlíjà sí ẹ̀gbá ọkọ̀ kan, wọ́n ń pè ní wòlíì oníná. Wòlíì oníná tó bá ń sọ̀rọ̀ láì ṣe Ṣàngó Olúkòso àyẹ́rẹ́ iná tó yẹ pé bí bá ń sọ̀rọ̀ iná máa jáde lẹ́nu ẹ̀. Tèlíjà yàtọ̀ fún yẹn o. N tó ṣẹlẹ̀ ní wípé agbára Ọlọ́run, ìwàláyé Ọlọ́run wà pẹ̀lú Èlíjà. Àwọn wòlíì Báálì wọ́n gbéra wọn ga, wọ́n sọ pé kò sí báwọn ò ṣe tó. Ẹ̀yin èèyàn Ọlọ́run, tí Ọlọ́run tó wà pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ tá à ń kà nípa wọn yìí tó bá ṣiṣẹ́ lọ́nà tó gbà ṣiṣẹ́ láyé gbà yẹn, só túmọ̀ sí pé ó ti rẹ Ọlọ́run yẹn, agbára rẹ̀ ò sí mọ́ lákòókò tiwa yìí? Ìbéèrè ni mò ń béèrè. Mo ní só túmọ̀ sí pé ó ti rẹ̀ ẹ́? Kí ló wá dé sósì tó lè ṣerú iṣẹ́ nínú ayé wa mọ́sá? Bá a bá fún láyè kó ṣe, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Olórin yẹn sọ, Ó ní ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí. Ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ ti ṣe láyé ọjọ́ sí, bẹ́ẹ̀ ti ṣe nígbà ń ní, ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí. Agbára Ọlọ́run lè farahàn lẹ́ẹ̀kan sí. Agbára Ọlọ́run sì tún lè farahàn. Agbára Ọlọ́run kì í ṣe pé ọ̀rọ̀ ìgbà kan, kì í sọ̀rọ̀ ayé ìgbà kan. Ọlọ́run yẹn, orin míì máa ń sọ pé Olúwa ń bẹ bí ìta àtijọ́, àwa la ò sin bàbá bí ìta àtijọ́ mọ́. Olúwa ń bẹ bí ìta àtijọ́, àwa la ò sin bàbá bí ìta àtijọ́ mọ́. Bẹ́ẹ̀ bá sọ pé agbára Ọlọ́run ò sí, òun ló ti kú. Èmi àti ẹ lè mú kágbára Ọlọ́run kó bẹ̀rẹ̀ ẹsẹ̀ nínú ayé wa. Ẹ jẹ́ mọ̀ pé bó ti wù kọ́kọ́ ò lè sáré tó láìsí pààrọ̀ epo sí i, ká mú kọ́kọ́rọ́ ká sínú ẹ̀, kẹ́nìkan bọ́ sí ìdí ohun ìtọ́kọ̀, ká wá bọ́ síbẹ̀ ká máa fi darí rẹ̀ lọ. Ìjẹ́jẹ́ mọ̀ pọ́kọ́ ò lè wara ẹ̀, ìjẹ́jẹ́ mọ̀ pọ́kọ́ ò lè múra ẹ̀ ṣiṣẹ́. Èmi àti yín náà ni ohun èlò fagbára Ọlọ́run tí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí tí ó fi ṣeé ṣe. Èlíjà là ń kíyèsí. Èlíjà níwájú àwọn tí wọ́n sọ pé òrìṣà ńlọlọ́run, wọ́n pe wòlíì, wọ́n pe àwọn wọ́n pe Báálì, wọ́n pè ní Ọlọ́run. Ṣùgbọ́n gbà tí Èlíjà tó wá pẹ̀lú agbára Ọlọ́run alààyè, gbogbo èrò àwọn tó ti ń lérò pé àwọn olórìṣà àwọn ni wọ́n ní ohùn tó ga jù, gbogbo èrò wọn yí padà bí ò yí padà, èrò wọn yí padà. Kí n tó lọ, torí pé aago ti lọ, ọjọ́ ti lọ, mo fẹ́ ká kíyèsí nǹkan kan. Ẹsẹ̀ ẹ̀já wòwe Sekáráyà náà, ẹ̀já wòwe Sekáráyà orí 1 ẹsẹ̀ 7, wé Sekáráyà. Ibi tí mo fẹ́ wò, ó ní ẹ pa ẹnu yín mọ́ níwájú Ọlọ́run alààyè. Gbogbo àwọn ẹni gíga, gbogbo àwọn ẹ̀mí àìrí tá à ń sọ yìí, wọ́n pa ẹnu wọn mọ́ níwájú Ọlọ́run, wọ́n para wọn mọ́ níwájú, wọ́n pa ẹnu wọn mọ́. Wọn ò tó láti fọhùn níwájú ogun Ọlọ́run alààyè. Àkókò yẹn ó kọjá tí wọn ó lè sọ̀rọ̀. Wọ́n dàbí òkú, wọ́n sì ẹ̀dọ̀kú ni níwájú Èlíjà. Wọ́n lè ti máa dá àwọn tó ń sìn wọ́n lóhùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run olóòótọ́, Ọlọ́run òtítọ́ dé, Ọlọ́run èké ní láti ṣe kíni? Ó ní láti tẹríba. Nítorí náà, Dáníẹ́lì lẹni tó gbẹ̀yìn, torí nǹkan fẹ́ tó bẹ̀rẹ̀ ń bíbà mọ́ ní ọjọ́ 8. Dáníẹ́lì lẹni ẹni tí mo fẹ́ sọ fún wa kàn. Dáníẹ́lì náà sọ gbogbo èrò Nebukadnessari. Èrò Nebukadnessari ni wípé òrìṣà gíga èyí tóun yá tóun gbé kalẹ̀ òun lọ́lọ́run. Ó ní kí gbogbo èèyàn máa tẹríba. Ṣùgbọ́n èrò tí Nebukadnessari ọba, Dáníẹ́lì mú kérò yẹn kó tẹríba. Àwọn kan ń bẹ tó yẹ pé wọ́n ní àwọn èrò tó yàtọ̀ sí tọlọ́run nínú ayé ẹ. Kí ló dé tó ní tẹríba? Kó sọ fún Ọlọ́run pé Olúwa, ìwọ Ọlọ́run ìgbàanì tó mú kí gbogbo èrò gíga etí àwọn ènìyàn tí wọn ò fògo forúkọ ọwọ́ Ọlọ́run tó mú kérò wọn kó tẹríba níwájú àwọn èèyàn rẹ. Gbogbo àwọn èrò gíga tí wọn ò tẹríba fún Ọlọ́run nínú ayé tèmi náà, nínú ìdílé mi, jẹ́ kí gbogbo àwọn èrò yẹn kí wọ́n tẹríba lórúkọ Jésù. A ti ń fi kọ́ wa, mo ti fi kọ́ wa pé Àwọn èrò kan ń bẹ tó yẹ pé àwa láàmú wọn tẹríba, bí ọlọ́pàá àti àwọn agbófinró bí wọ́n ṣe máa ń mú kí gbogbo ìlú kan fi tipátipá ṣe nǹkan kan. Nígbà tí gbogbo èèyàn, nígbà tí wọ́n kówó, nígbà tí wọ́n fẹ́ kí gbogbo èèyàn kán kówó jáde, gbogbo owó tẹ́ ẹ kó, gbogbo tẹ́ ẹ pa, nígbà wọ́n ṣòfin, gbogbo ibi tẹ́ ẹ kówó pamọ́ sí, ẹ lọ rèé rù jáde, ẹ rù lọ sí báǹkì. Bẹ́ẹ̀ náà ni lọ́nà míì, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan èyí tó jọ pé àwọn agbófinró, àwọn ni wọ́n ṣe ẹ̀dúró nídìí ẹ̀. Wọ́n á ní à ẹnikẹ́ni tá a bá lè rí tó ṣe nǹkan báyìí, ẹ mú ni, ẹ mú ni. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ náà ní àwọn agbára kan láti sọ ìmọ̀ òkùnkùn tí ó fẹ́ tẹríba. Wòlíì Báálì wọn ò fẹ́ tẹríba, Fáráò ò fẹ́ tẹríba fún ìṣàkóso àti ìmọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nípasẹ̀ Mósè, Fáráò padà tẹríba tipátipá, ó bómi òkun lọ ni. Sọ́ọ̀lù ńkọ́? Sọ́ọ̀lù náà kò fẹ́ tẹríba fún ìmọ̀ Ọlọ́run. Ètè Ọlọ́run pé kí Dáfídì kó lè jọba, Sọ́ọ̀lù ò fẹ́ tẹríba, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín, nígbà tí agbára tó kojú agbára, nígbà tí irin kan irin, ọ̀kan tẹ̀ fún kan. Bó tiẹ̀ jẹ́ wípé Ọlọ́run mú sùúrù, Ọlọ́run kọ́kọ́ ń wo Sọ́ọ̀lù níran títí kó fi ṣàṣepé sí ayé ẹ̀ nínú Dáfídì. Dáfídì jọmọ kékeré ní tòótọ́, ṣùgbọ́n nígbà tákòókò tó, ọjọ́ kan náà ni Sọ́ọ̀lù àtọmọ rẹ̀, ìjọ kan náà ni wọ́n gbẹ̀mí mì. Olúwa Ọlọ́run, ìwọ tó mú kí agbára ìwọ Ọlọ́run kó ní èdè tó ní ohùn tó gbẹ̀yìn, ó ti ń ṣe nínú ayé àwọn ènìyàn rẹ láyé ìgbàanì, ó tún lè ṣe lẹ́ẹ̀kan sí i, ó tún lè ṣe lẹ́ẹ̀kan sí i. Àwọn tó lòdì sọ́lọ́run nínú ayé rẹ, àìsàn tí ń bẹ nínú ayé rẹ yẹn kì í ṣe tọlọ́run. Àìlera, àwọn nǹkan tí ọ̀dá tí ò múnú rẹ dùn tí ń bẹ nínú ayé rẹ yẹn kì í ṣe tọlọ́run. Wọ́n gbọ́dọ̀ tẹríba fún Ọlọ́run. O gbọ́dọ̀ mú kí wọ́n tẹríba. Àwa èèyàn Ọlọ́run, a ó mú kí agbára òkùnkùn kí wọ́n tẹríba tipátipá pẹ̀lú agbára àdúà àti agbára Ọlọ́run nínú ayé wa. Já gbàdúà. Olúwa, mo gba okun àti agbára láti tẹrí gbogbo ibi gíga òkùnkùn bá. Bóyá ibi gíga òkùnkùn kan wà nínú ìdílé rẹ, ó wà nínú ayé àwọn ọmọ rẹ. Ọ̀pọ̀ ló nílò àdúà, àwí ìyẹnu, ọ̀pọ̀lọpọ̀ ló nílò àdúà tó yẹ pé ó yẹ kó fi ààwẹ̀ kún. Ẹ gbàdúà, ẹ sọ fún Ọlọ́run lórúkọ Jésù Kristi, mo gbàgbára láti tẹrí gbogbo àwọn èrò tó ń gbéra rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Mo gbàgbára láti tẹrí wọn ba lórúkọ Jésù. Paul wípé àwa sì ń tẹrí wọn ba, àwa mú gbogbo èrò wá sí ìtẹríba. Gbogbo èrò ibi á mú wọn wá sí ìtẹríba. Agbára tó mú gbogbo èrò wá sí ìtẹríba, mo gbà nírọ̀lẹ́ yìí lórúkọ Jésù. Mo gbà gbogbo èròkèrò, gbogbo èrò ibi, gbogbo èrò ọ̀tá, gbogbo èrò òkùnkùn lórí ayé mi, lórí ìdílé mi, lórí iṣẹ́ mi, gbogbo èròkèrò, gbogbo èrò ibi. Èrò ọ̀tá ni kó ọmọ láyọ̀, èrò ọ̀tá ni kínú rẹ̀ ọmọ dùn, èrò ọ̀tá ni kí ayọ̀ rẹ̀ ó ní bàjẹ́, kí àbùkù àti àléébù kó bá gbogbo tí ń dùn, tí múnú rẹ̀ dùn. Èrò ọ̀tá nìyẹn. Bẹ́ẹ̀ tí agbára tí mú kí èrò ọ̀tá kó tẹríba tó bá bà lé ọ, gbogbo èrò búburú ti tọ̀tá yẹn gangan á wà lábẹ́ ìtẹríba. Ìfẹ́ Ọlọ́run ó ní kó wà lálàáfíà, kó láyọ̀. Ìfẹ́ Ọlọ́run ni kó máa gbé nínú ìtura, kó máa gbé nínú ìfọkànbalẹ̀. Ó wá lè máa gbé nínú ìfọkànbalẹ̀, ó lè máa gbé nínú ìsinmi, ó lè máa gbé nínú ayọ̀. Sọ fọ́lọ́run pé mo gbàgbára, mo gbàgbára láti gbé nínú ayọ̀, láti gbé nínú ìfọ̀kànbalẹ̀, láti gbé nínú ìsinmi, láti gbé nínú ayọ̀, láti gbé nínú ìtura. Mo gbàgbára náà lórúkọ Jésù. A ti kíyèsí ní ìrọ̀lẹ́ yìí pé agbára òun náà la ní láti lọ fi kojú alágbára.
A ti wò nínú ìwé Matthew yẹn níbi tí Jésù Olúwa ti sọ fún wa wípé kò sẹ́ni tí ó lọ dojúkọ alágbára, òun náà gbọ́dọ̀ lọ pẹ̀lú agbára. A tún ti kà nínú ìwé Éfésù orí 6 látẹsẹ̀ 10 yẹn tó sọ wípé ká gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ẹ sọ fún Ọlọ́run, ẹ gbàdúrà pé lórúkọ ti Jésù Kristi, agbára láti borí gbogbo ìmọ̀ àti ìṣàkóso tàbí ìpète ọ̀tá, gbogbo agbára láti borí wọn lórúkọ Jésù. Gbàdúrà fúnra rẹ.